Àmọ́ àti lọ àti dé, ẹ wá jókòó kẹ́ farabalẹ̀ gbọ́n tá a mú wá.
Ó bà àwọn àgbàlagbà lórúkọ jẹ́, ó defame wọn, character wọn, àwọn tí Ìlọrin jọlá wọn. Kò tún wá tó síbẹ̀, ó wá incite public Ó try láti disrupt public peace, ó tún try láti cause religious crisis.
Èmi mo fún ọ láyè tó fẹ́. Mo fẹ́ máa wọ bàbá àdìjà báyìí.
So based on this fact, òun ló fà á tí àwọn bàbá wa, bàbá Gbàdúrà tó jẹ́ president gbogbo Ìlọrin, àti bàbá wa Akísí Àlífà.
Ọ̀tọ̀ lọ́hùn wọlé lọ bí àdàbí eré. Ọ̀tọ̀ lọ́hùn wọlé lọ.
So àmọ́ láti pé kéèyàn wá dóná pé òun sáà fẹ́ bàlújẹ́, òun nìkan tí wọ́n ń ṣe yìí pé ẹja bàlújẹ́, kí èèyàn máa ronú pé mọ̀jẹ̀ ń gbóko olóko jẹ́. Gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ yìí, wọ́n ń rọ́jú, wọ́n rọ́jú mu ẹ̀kọ́ kàǹgú torí àwọn ọmọ ọlọ́mọ kúlíkúlí, wọ́n forúkọ nílẹ̀ sáyé lọ. So pẹ̀lú gbogbo wàhálà àwọn yẹn, kẹ́nìkan wá ń nàró ní wọ́n fẹ́ rọ́bìṣì adúgbò yìí, ó lágbára gan. Ẹ̀kọ́ tí fẹ́ káwọn yẹn kọ́ mẹ́ni pé ká sọ ẹnu wa kí fáàkà àmọ́ yẹ kìlọ̀ ká fáàkà ẹ má jẹ́ kí ẹnu ó gbé ọ dé sàárè. Èyí tí ń ṣẹlẹ̀ yìí ní sìbáyìí nísìnyí, àyẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. So kódà àti ṣe bísí a sì bẹ̀rẹ̀ ni, nítorí pé kálukú máa kó tèmi náà ń bẹ́nu ẹ̀, kálukú náà kó tiẹ̀ náà.
Ìjọ ó tún kù nínú àwọn èèyàn tí wọ́n rí báyìí, bàbá?
Ọ̀pọ̀. Ọ̀pọ̀.
Pé kálukú náà máa retí.
Ẹ àmọ́ nǹkan ọ̀pọ̀lọpọ̀ lọ́gàá. Eléyìí ni Sayidu Shayatin.
Allahu Akbar.
Ẹ tó gbé lójú gan. Kódà àwọn tọ̀hún gẹ̀ wọ́n tó fẹ́ ń jẹ́ òní ẹ̀fẹ́ gbọdọ̀ mọ́ ní ìdààmú ayé. Àwọn ara wọn ni wọ́n pè ní
ìdààmú ayé.
Wọ́n kì í dààmú ayé sẹ́yìn rí wa nù. So èyí jẹ́ dààmú ayé, ìmọ̀nà ayé nìyẹn máa ń jẹ́. Ẹni tó bá kí wọ́n ṣe ìtìláàpù símú ìdààmú símú orúkọ rẹ̀ lẹ́sà bí ìsáni kẹ́mìlì wọ́lá mọ́mìlì kì í ṣèyàn gidi. Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ abẹ́ ni pé ká ṣọ́ ẹnu wa níbi tí ó bá ba ọmọlúwàbí ẹnìkan kan jẹ́. Ilẹ̀ yìí, Ìlọrin bisat, ó dẹ̀ gbàlejò púpọ̀.
Wàláì.
Àgbàlejò gbogbo àwọn tí mo lè gbà ń lu mi à ń gbà. Àyèmọ́yé àwọn ìlú dákẹ́ ọba wọn kàn sọ̀rọ̀ náà ni ọ̀dọ́ ọlọ́pàá kan ni wọ́n ti wá yẹn jẹ́ ọba ní sọ̀rọ̀ tí gbogbo ti sẹ̀ bàbá ọba ìlú tiwa ṣe é.
Wallahu yasimuka.
Èèyàn dáadáa ni wọ́n èé lo idà, wọ́n ní kílẹ̀ rí sí kílẹ̀ ká ṣe tọ̀ wọ́n bá ṣe dáa Lọ ṣe wọ́n èé lo dà, wọ́n èé sì ní ẹnìkan kan láàárín.
Ẹni ṣe.
So kí wọ́n ní èyí wò láfẹ́ máa kàlábùkù gbogbo wọn kàn máa dákọ̀ ọba Ìlọrin kíní kan Gàmbàrí Gàmbàrí ẹ̀dẹ̀ máa àyè ní respect náà ẹ̀ ẹ̀ ṣe máa ń lọ́wọ́ àgbàlagbà ibùn kọjá káfíń àgbàlagbà yẹn èyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ rẹ̀ láti àmọ́ ọba mùmíní. So kí ẹ máa sọ̀rọ̀ sọ bá àlú báwọn bí kàtà kí n sọ̀rọ̀ sí baálẹ̀ kan baálẹ̀ gẹ̀ tí ẹ bá jọmọ lọ́wọ́ àbí gbọ́dọ̀ sọ̀rọ̀ sí báwọn tó gé ibi tó balẹ̀ wọn ààyè kan náà ni ordinary person kọ́ ní jẹ́ baálẹ̀ kátà sọ pé ọba àlú kí ọmọ kékeré kó mọ rẹ̀ lọ́mọ kékeré lè yára fún sọ̀gíra annahu sọ̀gírú wàlẹ̀ yára fún àkọ́l kabir kí ọmọ kékeré kó mọ ìwọ àgbàlagbà, ọmọ kékeré dẹ̀ máa rí rẹ̀ bíi pé ọmọ kékeré lòun ó ètò kóun náà dàgbà ní ìjọ kan. Gbogbo àwọn àgbàlagbà ó mọ̀ sọ pé kórópọ̀ àwọn abẹ lọ́wọ́ rẹ̀ kórópọ̀ yẹn ni ìṣẹ̀lẹ̀ bíi kíni èmi náà ó lóun ní kórópọ̀ àwọn lọ́mọdà kórópọ̀ àti mi tí ń bí máa jọjúmọ́.
Ẹ tí ń bẹ lábẹ́ ṣòkòtò
So ẹ kò tiẹ̀ mú lọ́wọ́ rí, kò sí lọ́wọ́ rẹ̀ rí. Kí gbogbo àwọn kéèké kádàmù fún Ọlọ́run ká mọ ìwọ àgbàlagbà. Ilé ìwé sì lélẹ̀ yìí sì kí tó ká bá wọn jà wọ́n bá wọn jà a sì ní wípé aṣẹ́gun no àbẹ́ni àkàjagun ẹ̀tọ́ aláfẹ́gbà ní A sì gbé wọn nítorí pé fẹ́ sọdún.
ọwọ́ rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí.
Àṣìṣe wọn kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ hùríyà, personality.
Personality nílé.
Pé n tí yẹn ń jẹ́ láyé tí ó jẹ dọ̀run táwọn ọmọ yóò máa jẹ́ lọ.
Kí ẹ̀ wá bàjẹ́.
Kí ẹ̀ wá bàjẹ́ lórúkọ pé òun jà fún ẹ̀sìn rẹ̀ àbí kíní kan. So tó bá gbé ó fẹ́ bá wa jà gangan direct jà sáwà káwọn bí àjọ ń jà ní tí n bá sọ̀rọ̀ tí yóò dá sí ọ sọ sí mi wọ́n tí yóò sọ tí yóò dá sí ọ wáyé tó ń dà ní sàhírù rẹ̀ tó ń ba ọmọlúwàbí ẹ̀ jẹ́. So nta kéèsì táwọn gangan nìyẹn o, kì í sọ̀rọ̀ ẹ̀sìn o.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Sọ̀rọ̀ sàjà kún.
Ọlọ́run tún ṣàlékún dáadáa fún yín. Àlùbáríkọ́lá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Inshallah, a tún pàdé rẹ̀ ní October 5. October 5 ó tún wá lè ṣeéṣe kó ní case mi o, torí pé àwọn tí wọ́n pè é lẹ́jọ́ wọn pọ̀. Kódà ó ṣeéṣe kó ní mi lónìí tọ́jú ò bá ti lọ. Ṣe bàbá Labib ká má da yín tó torí pé mo rí pé wọ́n tún ti ń pè é nílùú kan tí ì ní dárúkọ rẹ̀. Inshallah.
Ẹ lọ́kẹ́ kò sí lọ́sẹ̀ fẹ́mi.
Ẹ̀ ní dárúkọ.
Ọ jẹ.
Ọlọ́run ó sọ.
Àwọn èèyàn ká máa pè ẹ́, wọ́n máa fún ẹ lówó pati lágbájá jẹ́ pati tàmẹ̀lú jẹ́. Gbogbo ẹni tó bá ṣe rí ẹ̀ sample ni àti wípé ó ti kúrò ní ọwọ́ yẹpẹrẹ association now son and daughter Ìlọrin ẹ̀wò lè fún
Bẹ́ẹ̀ bá wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò tòní, àǹfààní wà fún yín láti lọ tún ètò ọ̀hún wò láti ìbẹ̀rẹ̀ o. Ẹ máa pín in kẹ́ẹ̀dẹ̀ máa bá mi like. Bẹ́ẹ̀ bá ń wò lórí amóhùnmáwòrán yín, ẹ mú fóònù yín o, kẹ́ ẹ lọ sórí YouTube yín, ẹ lọ sórí notification bell yẹn, kẹ́ ẹ subscribe. Gbogbo àtàbá tí ń dórí afẹ́fẹ́ òun náà lẹ́ẹ̀ máa gbọ́ gbága láti iléeṣẹ́ kan ní Wo TV. Tó títí wá dìgbà míì táwọn máa fojú rinjú lórí ètò yìí, ọmọ Oòduà Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́ ìjípò ní mi ọmọ àdìtú ọmọ adábà o alájọkújẹ́ lọ́ máa fọ̀gọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀ lókùn ìjọ tó ń jìdí bàbá tèmi lọ́mọ eléegun rè ọ̀tá ni mí ọmọ jẹjọ. Ẹ jẹ́ máa dágbére pé àṣetò ni èyí tó kù ó di lọ́jọ́ ọ̀la, ó di lábọ̀.
Disclaimer.
The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.